Kí ló tó múra báyìí lọ́sàn-án gangan? Yé! Jọ́ ló yẹ tàtú. Ọlọ́ládé. Làbákẹ́! Làbákẹ́! Bọ́lá ti dún. Kí ló lọ ṣe ń poolside?
Kí ni kitchen yẹn, pipe yẹn ò já, omi yẹn ò jáde síta. Mo wá ní kí n lọ ṣe ní ẹ̀yìn lọ́hùn.
Kí ló ṣàpamọ́ mi? Jọ́ ló yà tàtú.
Ìgbà wo ló yà tó sọ fún mi?
Ṣẹ gbádùn? Àbí kí nonsense ò lẹ́ ń ṣe yẹn?
Ó náà ni mò ń gbé mi mo gbà tó.
Are you playing games? Sórí yín bàjẹ́ ni. Kí ni ìtumọ̀ ẹ̀ tẹ̀ ṣe yẹn? Ẹ mọ̀ nìyẹn o.
Mi mo gbà tó yà ni. Tó bá jẹ́ kó sọ fún mi ni màá ní kò dáa kó má yà o. Àmọ́ kò sọ fún mi.
Lọ́mọ tẹjọ́ ń sùn nulẹ̀, tẹjọ́ ń jí nulẹ̀ kan náà. O ò rí apá àlìyá látijọ́, o ò rí apá Ọlọ́ládé. Ah, òkè òkè lòún sùn, ìsàlẹ̀ ni wọ́n sùn. Ó jìnnà nìyẹn o, bíi sọ́mọ̀ sí ilẹ̀ nìyẹn o. Ibi tó ń sùn sí jìn síbi tí o ò ríran rí. Ah! Ó dórí àwọn ọlọ́tẹ̀ o. Ẹ jìnnà sí wọn bíi sánmọ̀ sílẹ̀ o. Ó dórí àwọn ọlọ́tẹ̀ o. Ọlọ́tẹ̀ ni ẹ, alábòsí dẹ̀ ni ẹ. Ṣé kìí ṣe inú ilé kan náà lẹ́jọ́ ń sùn tó sọ pé òkè lòún sùn, ìsàlẹ̀ ni wọ́n sùn? Ṣé kìí ṣe inú ilé kan náà ni?
Mọ́mì, ẹ fi àǹtí Làbákẹ́ sílẹ̀.
Kí lélẹ̀?
Kí ni?
Láhùn ẹ̀. Yé! Kí lè bí ejò yìí?
Kí ni yẹn? Ah! Sweet ni o.
Ṣáyà wẹrẹ ni? Sweet ní kí ni? Ọmọ lu ahọ́n, ó ní sweet. Kí lè tó ṣe? Ayé ẹ fẹ́ ṣòfò ṣá. Sweet ní kí ni? Ayé ẹ fẹ́ bàjẹ́ ni. Làbákẹ́! Kó bá mi tọ́ ọmọ òòrọ̀ ọmọ tọ́. Kí lówó tí mò ń sọ fún ẹ? Ṣé o mọ̀ pé owó tí mò ń fún ẹ yẹn owó ẹ̀mí ẹ̀ ni? O mọ̀ pé owó yẹn pọ̀ ju, o mọ̀ púpọ̀ ju owó tẹ̀ kó máa gbà lọ. Owó wàhálà tí mò ń sọ fún ẹ kọ́.
Mọ́mì, ẹ fi àǹtí Làbákẹ́ sílẹ̀. Kí ló dé? Ẹ má pariwo mọ́ wọn. Kí ló ṣẹlẹ̀? Ṣáà lọ ní kẹ́ bímọ kẹ́ má tọ̀ ni.
Ìyá mi ló ń bẹ sọ̀rọ̀, owó ló ṣe sọ̀rọ̀.
Irọ́ má jẹ́ ògbọ́. Ẹ kí ló dé tẹ̀ ń tẹ́wọ́ pẹ́pẹ́? Ṣé lórí burúkú ni? Ṣé bẹ́ẹ̀ náà lẹ́ ń kọ́ ọmọ sí mi?
Àǹtí Làbákẹ́. Ẹ má dá sí i. Ṣé ti gbọ́? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò kàn yín rárá. Ẹ fi èèmà tí wọ́n sílẹ̀. Abímọ má wò.
Yé!
Ṣọ́ ààrẹ, ọ̀rọ̀ ń gbénú mi tí mo fẹ́ bẹ́, má jẹ́ kí n bẹ́.
Èmi àbí mọ́.